Àdìsá oníta ìsí Àdìsá.
Ìdí ẹ̀kọ́ gbà ó dágbù. Àmọ́ akọ̀mọ̀ ń ṣe dédé ìlú. Ẹ̀yin bí sí n kò gbàbẹ̀. Eléyìí rè dúró yìí. Wọ́n ní juwọ́lẹ̀ ìbọn ń lọ bọ̀rọ̀ èèyàn kò ní mọ̀. Ìdí rẹ̀ ta párópáró. Kí nǹkan ẹ̀ lójú, kí nǹkan ẹ̀ lójú. Olóṣì. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ olóṣì lórí tó folo. Ìdí rẹ̀ dá páro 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 páro. Ìdí ìlú dá páro páro. Ẹ̀bí sẹ́yìn pẹ́ ń lọ, ẹ̀ ń kò gbá bẹ̀, kò gbá bẹ̀.
Hey. Àdìsá oníta ìsí o. Àdìsá oníta ìsí Ẹ̀gbá. Àdìsá oníta ìsí Ẹ̀gbá. Ẹni kò mọ̀ ẹni mọ̀ oko ìjọ̀gbọ̀n yìí pọ̀ jù. Ìjọ̀gbọ̀n ò ṣe dá nìkan fàdìsá. Ṣẹfẹ́ má dìsá ẹ wá wá dìsá ẹ ká lọ lẹ́gbàá. Wàhálà yìí pọ̀ jù.
Ṣé suddenly ni mọ́tò kọ́ dákú ni? Ká ní kò ṣe tọmọ yìí tó sọ pé òun ṣàfẹ́rí Olúmọ ni.
Ó ń gbóná.
It's so hot.
Omi wà, omi wà, ó ti jomi dànù. Ẹ ṣe rọ̀ mí sí o. Bẹ́ẹ̀ bá rọ̀ mí sí àrùn ṣùrùmọ́ yín lójú o.
Okay, so what do I do?
Ẹ ṣe máa ṣọ́ fi mọ́tò lára balẹ̀ torí bẹ́ẹ̀ bá ṣe àrùn gàlè àbójú jẹ́ oró ẹ̀ẹ́dẹ́ ìbò. Ẹ ṣe bò mí sí o.
Ouch, it's even so hot.
Adé ọ̀nṣí ọ̀nṣí ẹ̀ẹ́dì sẹ́ ń lọ gan.
We just came back from the UK. All right, so mo ti mú lọ sí ìsọ̀ àwọn aládìrẹ, ó ti wo gbogbo ẹ̀, but she insisted that she would want to go to Olumo. So I feel pé yeah, it would be a very good one. Kókò tiẹ̀ lọ fún sightseeing. Unfortunately, we got here now and the car stopped suddenly.
Ṣé dèdè wọn sọ́lẹ̀ yìí? Èsì ìyé mi, ẹ̀fọ́ wẹ́wẹ́, ẹ̀ṣa, ẹ̀túfú rẹ̀.
Olúmọ ni mò ń lọ. Ṣé ọmọ mi ló sọ pé òun fẹ́ dé Olúmọ?
Ẹ jẹ́ kí n gbé yín. Èmi lè gbé yín dólúmọ, Olúmọ kò jìnnà mọ́. Ẹ fi mọ́tò ilẹ̀ kábà lọ kábà fi máa dé ara rẹ̀ àti balẹ̀. Ṣùgbọ́n ṣáàtà rẹ̀ gbé o, ìyẹn gọ́bọ́ yìí o, ìyẹn yàtọ̀ sí pọ́ńdà bàbá dúró o.
All right, with this car?
Ó gbé o, ọkọ̀ rẹ̀ ẹsẹ̀ ni kò gbé rí. Ó ti gbá àwọn èèyàn pàtàkì pàtàkì. Èmi ẹsẹ̀ kú tí fòlítà sí, ó gbọ́ rí.
Okay, how safe is it?
Ọ̀gbẹ́.
Can I leave it here? Is it safe?
Òyìnbó gan pọ̀ jù, n kò tún gbọ́, ó tún ti le.
Ṣé ó safe kí n fi sílẹ̀ mi báyìí?
Àdé èsì ń lè ṣe ọ̀njalè làbẹ́kúta, èsì ò lè lẹ́gbàá, ẹgbà kí jalè, ọmọ Olúmọ ni wá, àdúró alẹ́ burú o, ṣùgbọ́n tó lè bàbù jẹ́ ká pàdé.
Hey. Àdìsá oníta ìsí o. Àdìsá oníta ìsí Ẹ̀gbá. Àdìsá oníta ìsí Ẹ̀gbá. Ẹni kò mọ̀ ẹni mọ̀ oko ìjọ̀gbọ̀n yìí pọ̀ jù. Ìjọ̀gbọ̀n ò ṣe dá nìkan fàdìsá. Ṣẹfẹ́ má dìsá ẹ wá wá dìsá ẹ ká lọ lẹ́gbàá. Wàhálà yìí pọ̀ ju ẹnu pọ̀. Àmọ́ tí n bá fẹ́ jáyé máa ké sádìsá máa ní kó gbé mi jáde. Àmọ́ ẹjọ́ yìí pọ̀ ju ó tó wúrò. Àdìsá oníta ìsí o. Àdìsá oníta ìsí lẹ́gbàá. Àdìsá oníta ìsí o. Àdìsá oníta ìsí lẹ́gbàá.
Mom, tell him to switch on the AC now.
Kò wí, kò wí.
Ó ní pé kẹtàn AC fún òun, sorry, fún wa.
Ààrẹ AC ẹ̀yìn rí táìsì ní AC rí. Ó ń gbóná ní dédé táìsì. Ṣáàjọ máa gbóná dọ̀hún rekete. Ẹ̀ríkà tó kẹ́ ṣe bí nítorí oní táìsì kẹ́ ṣe bá ń torí rẹ̀ nàṣọ yà fi ń nùjú. Ó ń gbóná wà wí wó. Ṣá máa gbóná dọ̀hún.
Did you pick any of his words?
No.
All right, what he's trying to tell us is taxes in Nigeria, especially Taxis like this don't have aces. All right, so we'll have to endure till we get to where we're going to.
Oh.
All right, I'm sorry. We'll need to endure, okay?
I don't want peace.
Ẹ tọmọ yìí, ẹ tọ́.
What?
Dèdè bó ṣe ń bá yín sọ̀rọ̀ kó ń bá ìyá rẹ sọ̀rọ̀ tọmọ rẹ kó lè fún ẹ lísinmi onére Yorùbá wí o.
Excuse me.
Ọ, dédé bó ṣe ń bá ìyá rẹ sọ̀rọ̀. Ọ̀yìn, mo gbọ́.
Excuse me.
Oh.
I will sit here while you insult my daughter or insult me.
Oh.
Ah, kí ló fẹ́ fa gbóná nonsense yìí?
Ah. Kó má bẹ̀ mi sọ̀rọ̀ bá o, oníbàjẹ́ ọmọ ló pa máa bá sọ̀rọ̀ bá aláyìí.
Baba, are you talking to me?
Kó wí, kó wí, kó lè gbèsè rẹ̀.
Oníṣòwò lẹ̀ ń bá sọ̀rọ̀.
Àdé ẹgbẹ́gun kó bá jọ nǹkan, ó máa lù mí kọ́ yìí, ó máa lù mí kọ́ yìí tó gẹ̀nẹ̀ o.
Ẹ má kó gírígírí wọ́n mọ́ fún mi. What's the meaning of all this?
Ó tó gẹ̀nẹ̀ o. Àdé kójú gbà láyìí kó má bá mi sọ̀rọ̀ ẹ máa tó bàbá bàbá rẹ̀ ẹ wá, ó tó gẹ̀nẹ̀ o.
Oh, gẹ́nẹ́ gẹ́nẹ́. What is gẹ́nẹ́ gẹ́nẹ́ here?
Gẹ̀nẹ̀gẹ̀nẹ̀ ṣe rí ṣe ra láàrú gẹ̀nẹ̀gẹ̀nẹ̀ kọ́ àdìrọ̀ wa tàbí gúgú súlẹ̀ ní gẹ̀nẹ̀gẹ̀nẹ̀. Ó tó gẹ̀nẹ̀, ó tó gẹ̀nẹ̀ bẹ́ẹ̀ kò bá lọ́mọ kẹ́ ẹ̀ bọ́lẹ̀ ó tó.
No, you wouldn't do that. Hey, stop in the middle of the way.
Ẹ bọ́mọ rẹ sọ̀rọ̀, bọ́mọ rẹ sọ̀rọ̀. Ah, ó tó bá a.
I want problems always.
Kẹ́wì ó tó bá a. Ẹ̀wì sókè, ẹ̀wì sókè, ẹ̀wì sókè.
It's just enough. It's okay, please.
Má dìsá, ẹ wá wá dìsá, ẹ ká lọ lẹ́gbàá. Wàhálà yìí pọ̀ ju ẹnu pọ̀. Àmọ́ tí n bá fẹ́ jayé, máa ké sádìsá, máa ní kó gbé mi jáde. Àmọ́ ẹjọ́ yìí pọ̀ ju ó tó wúrọ̀. Àdìsá oníta ìsí o. Àdìsá oníta ìsí lẹ́gbàá. Àdìsá oníta ìsí o. Àdìsá oníta ìsí lẹ́gbàá.
Adébẹ̀ o, ẹ̀bọ̀ ọlẹ́ o.
I don't want peace.
A tún máa bá wọn ṣí mọ́tò.
I want problems always.
Ìyá bàjẹ́ ọmọ bàlùmọ̀ ẹ̀bọ̀ ọlẹ́ olùbàjẹ́. Ṣá lọ lọ Olúmọ̀rẹ́ o, Yorùbá máa ṣí jẹ́ inú òkúta.
Come over.
Ẹ̀ òun rè òkúta rè.
All right, here is it. This is Olumo
Ọmọ òyìnbó èrìrì ojú ọlójú ìbá wa ń sùn ká ń jí.
All right, would you want to climb? You okay? All right.
Ó máa golúmọ.
What type of
Ó máa golúmọ ṣeṣere.
Take. Let me to keep it and make sure you keep it.
Kó ń wí, kó wí, kó ń wí.
Mercy upon us.
Ó ní kẹjọ kẹbọ òun tọ́jú ẹ̀ sínú mọ́tò.
Kémi gba bàtà dání. Kí ni sọ ẹ tọ́ ọmọ yìí o? Kó má kó bàtà bá gbàlagbà arúgbó ara bàbá bàbá rẹ̀. Ah, kó gbàndọ́wò má ju má ládàánù.
You dare not.
Kó o bá ń ṣe dédé yẹn lì nọ́ọ̀tì èdè bí o, Abẹ́òkúta rè bí o, àgbàgbàkúgbà o.
Who is talking about north? Mi ò sọ pé north. I said not. Not, not North. Not, not north.
Òun ló ń sọ òyìnbó, ó ń kó bàtà lé mi lọ́wọ́.
Why are you this loud and rude? What is wrong with you? Ṣé bó wọ́n yín lè máa gbà? I'm going to pay you in pounds if you wouldn't mind.
Ẹ wá kó bàtà, má gbó wá kó bàtà mọ́, mò ń wà mọ́tò.
Hey, Danny, please, let's
Ẹ lágolúmọ, ẹ gbó, ẹ gbó, ẹ gùnṣẹ́.
Ẹ wá wá dìsá, ẹ ká lọ lẹ́gbàá. Wàhálà yìí pọ̀ ju ẹnu pọ̀. Àmọ́ tí n bá fẹ́ jayé, máa ké sádìsá, máa ní kó gbé mi jáde. Àmọ́ ẹjọ́ yìí pọ̀ ju ó tó wúrọ̀. Àdìsá oníta ìsí o. Àdìsá oníta ìsí lẹ́gbàá. Àdìsá oníta ìsí o.
Ọmọ jẹ òǹlírànù ọbọ ọmọ jẹ, máa wò, máa wò, máa wò ó ṣe àtàrẹwà nùgbò ele mọ pé mo ti lábàtà ń dànù, mo ti láwèrè sígbó tí o máa rìn délé ṣé ọkọ ẹ wàá rìn sẹ délé ìwọkẹ tí wọ́n lè sí.
Àdìsá oníta ìsí o. Àdìsá oníta ìsí lẹ́gbàá. Borí bá ẹ ṣe wọ́tà sí Àdìsá kó wá dádán mọ́. Sùrùtù yìí pọ̀.
Here.
Sóyá.
Ó ti yá, bàbá.
Ó yá.
As a matter of fact, I really enjoy Are. I'm so glad I brought her here. Eh? Oh.
Where's my sneakers?
Home baby.
Ó ní bàtà tó ń kó fún yín Onda.
Ọ̀rẹ́ bàtà ó wà núgbó kìjikìji.
Mi understand.
Mo lájùnù.
Wá kí nìyẹn?
La igbó. La igbó.
He's thrown it away in the bush.
Oh my God! Oh my God! Mom, give me your phone. I need to call 999.
Tó wí, èmi ló ń bá wí, èmi ló máa pèèyàn sí.
You know what, honey? You can't do that here. This is Nigeria, okay? It's not allowed.
Wọ́n ti bàjẹ́.
Nigeria. Excuse me, would you allow me to talk to my daughter, please?
Ọmọ yìí ní di títọ́.
Would you allow me to?
Ó dà, mò ń bọ̀. Ó ní di títọ́.
You can't do that here. But I'm on top of the game. I'm going to sort it out. I'm going to sort it out, okay? I'm on top of it, okay? Just hold on, chill.
I don't want peace.
Okay. And I wouldn't be upset.
I want problems always.
Don't be upset. All right?
Ẹ ti bá ọmọ ìjẹ. Ó yá, pọ̀n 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 gbé pọ̀n. Ọmọ ìṣìdín èmi o àmúkàwé ò máa pẹ́ nìkan yìí nà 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 máa nà ẹ̀, máa nà ya rẹ̀, máa nà 999 yòókù máa pè fápọ̀n.
Are you sick? Are you sick? Are you insane?
Kí n wé mọ́, kí n wé, kí n wé mọ́ lórí, kí n wé, kí n wé, kí n wé.
Ìjọ̀gbọ̀n yìí pọ̀ jù. Ìjọ̀gbọ̀n ò ṣe dá nìkan fàdìsá.